Iná ti jó dórí kókó ní Nàìjíríà. Nàìjíríà ti dé level kan tó yẹ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sùn láwùjọ wà yìí. Ó wà painful ibi tí Nàìjíríà dé lẹ́ni. Ìkìlọ̀ ń lọ lóríṣiríṣi.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Gbogbo ọmọ Nàìjíríà tí a ní ọ̀fẹ́ láti máa gbọ́ mi. Orúkọ mi ni Tìmí Ọ̀rọ̀kọ̀yà tẹ̀lé mi, ọmọ Òṣùkúrà nílùú Ìmẹ̀sílẹ̀. Fún gbogbo àwọn tí wọ́n ti bá tí wọ́n ti mọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́ for so many years. Those who are conversant with the kind of ministry God has placed in my hand. You will know from time to time, so for so many years ago, I've been coming up with inspiration that has to do with situations in Nigeria. I am not a politician and I will never be one. I've been an activist for so many years, from the inception of my ministry. Even when I was a choir master or choir member of Methodist Church Ogunle, I've been an activist speaking the truth to every government in power. And that thing has not stopped to now. Nigeria ti dé level kan tó yẹ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sùn láwùjọ wà yìí. Mo máa ń wo àwọn analysis náà lórí social media, people talking about Nigeria, saying a lot of it. We were just doing analysis. No, we are not focusing on the sources, on the way out, the way forward rather. Ó wà painful bí tí Nàìjíríà délé ní ìkìlọ̀ ń lọ lóríṣiríṣi. A lot of you attacking the church. Well, you have the right to do whatever, but be very, very careful in attacking the church. Ẹ má kó wọn papọ̀. Mi ò sọ pé wọn sí àwọn kan tó yẹ pé wọn níṣẹ́ kan ṣe lórí pẹpẹ. You don't bring all of them, you don't combine them. What do I do? How do I put it? Don't do a collective insult on all the ministers of the gospel. Àwọn kan tí Ọlọ́run pé wọ́n dẹ̀ ń sọ fáwọn èèyàn, wọ́n ń kìlọ̀ fáwọn èèyàn, wọ́n sọ fáwọn ìjọba. Gọ́ọ̀mẹ̀ntì, church ò ní kò sí ìrántí church lè ṣe pé gbàdúrà. One thing ni pé some of them accuse some father figure that they are not telling the government to do what? Ẹ pé power can be intoxicating. Ẹlòmíì tí ò bá tí ní agbára. Look at the politicians. Anytime they want, they are preparing for elections. Wọ́n lè dọ̀bálẹ̀ fún ewúrẹ́ àdúgbò. They can prostrate for goats on the streets, fowls in the poultry. But by the time they get power, you can't get them again. We always play our part. A lot of things in ṣẹlẹ̀ jẹ́ pé I begin to look at it. Is it real? I begin to ask, do we have government at all? For about 2-3 weeks now, I had this vision to speak to the conscience of Nigerians to make Nigeria work. I got to a point I began to wonder, how do we make Nigeria work when the leaders are leading, they are leading astray? And when the followers refuse to follow, what do we do? About some of you know some of the songs I have written concerning situations in the country. When I was a Methodist, when I was a choir master of Methodist Church Ogunle, I wrote a song. Ọmọ Nàìjíríà níbo là ń lọ, níbo là ń lọ? Gbogbo ọmọ Yorùbá níbo là ń lọ? Haúsá àti Ìgbò pátápátá níbo là ń lọ? Ẹni bá mọ̀nà kó wí fún mi níbo là ń lọ. I'm talking about how many 40 something years ago. When I came out with my first album then that I called Telemi, inside that song, there was a particular message there. Ẹ tó bá gbọ́ album Tèwe Tàgbà jí á lọ o. Oh no, the beginning said, àwa gbọ́ o, wàá gbọ́rọ̀ Olúwa o láti ilé ògo rẹ̀. Ọ̀rọ̀ tí ń gbénu ọmọ ènìyàn tí ń fọhùn bí agogo. Ó dé ibì kan láàárín. And I wrote this song. Àwọn kan wà tó ń bá Nàìjíríà jẹ́. Àwọn kan wà tó ń dá Nàìjíríà rú. Àwọn kan wà tó gbé wá dóko ẹrú, ṣé kí n sọ? The response, ẹ ò ẹ sọ, ìwọ ni, èmi ni, all of us, we are involved.
In 1993, God gave me another album, which I called Iléyá, from the album Revelation. Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá. Bí a kò bá mọ̀ bí a mi lọ, ṣe bóyá ká padà sílé. Ká jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, ká tètè gbómi lákaná. 1993. How many years ago? 32 years ago. People were calling me as if the song was released yesterday or this morning. When you are involved in the music, in a particular aspect of the music assignment, and your songs are not prophetic, you cannot stay long. Every music minister is supposed to be a prophet. When you sing a song that does not last 1 year, you do not belong to the assignment. I can tell you songs I've written over 40 years ago that they are still relevant to tomorrow. I remember I did a song in Methodist Church Osogbo when I was a choir master. I called Ẹ ò Fura. Ẹ ò Fura. I am trusting God to revisit those songs. Ẹ ò Fura. Meaning, we are not conscious. We are carried away by a lot of things. That things are going bad. I said something there that I remember that thing. I just laugh. Mo ní, búrẹ́dì tọ́rọ́ láyé ọjọ́sí lóde òní owó náírà gédégbédé. Nàìjíríà ẹ ò fura. Náà búrẹ́dì tọ́rọ́. Kí ni tọ́rọ́? How many people know what is tọ́rọ́? It's another denomination in Nigerian currency, Nigerian money. Tọ́rọ́. 1 naira gedegbe. What is 1 naira? Who spends 1 naira now? What is the value of 1 naira now? And I never knew it was a joke then, telling Nigeria that, okay, bí nǹkan ṣe ń lọ sí Nigeria ò fura. Then, ah, they ti fura up till now. Mo lẹ́gbọ́n kan tó máa ń pè mí, ẹ̀gbọ́n Cornelius Elégbèdé. A ní, a máa ń pè mí ní ẹ ò fura pé, hey, tẹ̀lé àbúrò ṣé wọ́n fura? Ìgbà náà máa ń pè mí ní Gbàǹjo because of the album that came out then, Gbàǹjo mo gbèdé, 1984. Ìgbà náà máa ń pè mí Gbàǹjo, Gbàǹjo, Gbàǹjo until Telemi came to silence the name Gbàǹjo. I'm telling all of these things I'm saying this morning, so that Nigeria can know that some of us, we were talking, we were talking, but our leaders, they don't have listening ears. Wọn kì í gbọ́ ni, kò ṣe pé wọn kì í gbọ́. Gbogbo àwọn tó máa ń kọrin, I can mention some of them tí mo rántí. I remember Baba Akinpelu of blessed memory sang a song, Ọ̀rọ̀ Sùnùkùn. Ṣé mo ti oyin Ọ̀rọ̀ Sùnùkùn? I remember Dr. Bolarin sang this song, Àràbà Túramú, Odò ń gbá rèrè òwe. He sang it. I remember Dr. Funmi Aragbaye sang, Àì bá wa táyé wa ṣe o. I remember that song. A lot of them have sung so many songs about Nigeria, talking to the leaders. Our leaders, they don't have listening ear. I remember Amọ̀nà Tètè Wá o, Amọ̀nà Tètè Bọ̀ by Pastor J. Adelakun. You can begin to remember some of these songs that were written to speak to the government in power, but they never had listening ears. What about the prophetic declarations, revelations from ministers of God who are genuinely telling the truth? Yet, our leaders, they were not prepared to listen because power, they are already power intoxicated. They don't want to listen to anybody. Money is in their care, power is their care. They are the almighty, they are the alpha, they are everything. And whenever anything goes on, they bounce back to the masses, calling them to come out for protest. Whenever election comes, they are going to bring, they will beckon to the children of those who could not afford to send their children to school, who could not afford to pay school fees. Àwọn náà máa pè jáde, let's riot, we no go gree. Lives are wasted. We have wronged God. We have wronged God. God is angry with us. Habakkuk chapter 2 verse 3. Habakkuk Chapter 2, verse 12. Woe unto the city built with blood. Ó ní ègbé ni fún ìlú tí a fi ẹ̀jẹ̀ kọ́. Now tell me, how many the blood of innocent ones are flowing ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń ké tantan lórílẹ̀-èdè Nàìjíríà. And we are comfortable. We are sick. We are sick. In this same country, there is no politician, kò sí òṣèlú kan, I call them òṣèlú, òjèlú kan tó wà lẹ́wọ̀n mo ṣe ń sọ̀rọ̀ yìí. We told the atrocity of about how many years ago? From 1999 till date, how many politicians have been jailed, penalized? There have not been consequences for crimes. So it will continue. I want everybody listening to this broadcast. The only favor you can do to all of us is to share this broadcast. Bẹ́ẹ̀ wọ́n tún lè gbọ́ ilé kan sọjí. Àwọn alágbára gidigidi ilé ayé. Nǹkan sọlá yìí dà wá lọ. We were talking about security system in the country. It has become alarming. And some individuals in Nigeria, in the government, were mentioned to have siphoned, squandered money, security votes to take care of the security of the people. Wọ́n dẹ̀ ná owó yẹn. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀, nothing happened. And we think we are sane, we are insane. There is no sanity in us at all. Gbogbo àwọn olórí tó ti kọjá lọ. I don't want to mention names, but you know them. Àwọn tó jẹ́ olè inú olè. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Alágbára gidigidi ilé ayé, díẹ̀díẹ̀ o, ẹ rọra. Alágbára gàlìgàlì ilé ayé, díẹ̀díẹ̀ o, ẹ rọra. Ẹ̀yin alágbára tí kò lérò, tẹ́ fipò dálé ayé rú. Akígbe títí ẹlẹ́yin ò ní gbọ́, awíwíwí ẹlẹ́yin ò ní gbà. Ẹ sọ Nàìjíríà di báṣabàṣa. Tó bá jẹ́ ilẹ̀ lè ní kẹ́ lọ́mọ. Power shift ń bọ̀ lọ́jọ́ ńlá. Àgbàrá ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, ẹ̀san kéwẹ́ ò lè mú jẹ́, ó máa ké. Àwọn alágbára àwọn kan ti kúnú wọn. Àwọn kan wà láyé bí aláìsí láyé. Wọ́n ti ya abirùn sí ilé. Wọ́n máa jíṣẹ́, wọ́n máa jẹ́, kò sí ni. Kò sí bí a ṣe lè ṣe. Love karma ni. Nemesis will catch up. Ẹ jẹ́ lórúkọ Jésù. That bloodbath has not stopped till now. Ife ẹ̀jẹ̀ wẹ̀ kò tí ì dúró Nàìjíríà. Ẹni tí àwọn sọmọdọ̀bọ sọmọdájá lórí owó. Kidnappers of records, of long-standing record of kidnapping. Tọ́lẹ̀ ń pa àyìn lóríṣiríṣi. Wọ́n dájọ́ ọkú fún. Ó sì wà láyé, kò tí ì kú. Waiting for us. Ah! We are insane. Ẹ tó dájọ́ ọkú fún tó yẹ kó ti kán ti pa. Ah, wọ́n fi ilẹ̀. Kó wá ṣe kí nìyẹn? As long as there are no consequences for all these crimes, it will continue to increase ni. You're talking about Yahoo boys. What about the elders? Àwọn tó wà nílé, àwọn aláṣẹ, the lawmakers who are now become the lawbreakers. Nothing, not anything in Nigeria. I want to tell you, anything can happen in this country. Anything stupid can happen in Nigeria. It's a land that anything happens. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. That's the country begin to go to court. Wọ́n ti mọ̀ pé they are already in the court. Go to court. They are already in the court. When my brother Dele Farotimi wrote criminal injustice, wọ́n fẹ́ gé orí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because some prominent Nigerians spoke. Because they spoke. Wọ́n jẹ́ kán sún jẹ. Ní ẹmu ẹ kì í. Ó ní kò ń ṣe bí ẹran ìrẹ̀ tí ò bá jórí ọ̀fẹ́ Ọlọ́run. There is no time you will say the truth. They will haunt you. But in my own case, I've covenanted my life to the cause of God in the kind of gospel He gave to me. To fear is stupidity from my side. A máa sọ, torí bí ẹ wí, a ní láti kú, bá ó sì fọ́hùn àárọ̀ ọ̀run. Kákú ya sọ, kákú, bí tá a dẹ̀ ti wí kọ́wé là kú sí. Nigerian leaders, wake up. If you lead right, you are going to get good followers. Bí tí Nàìjíríà délé ni, we are victims of terrible leaders.
We spend trillions or billions of money to do what? To do elections. Then the administration is starved. How much are we spending on the administration? Èló náà ná lórí administration? Tí kálukú bá ti wọlé, gbogbo tó ná pátápátá. I was hearing a particular governor say somebody gave him 3 billion, 3 billion. For what yo? Fún kíni? To campaign to win election. And the moment such election is won, what happens? They begin to siphon the money. Ẹ máa kó owó, ẹ máa jìyà ẹ o. I don't know your name, but the heavens know your name. Ẹ máa jìyà ẹ. At the appointed time, kálukú á jìyà. Àmì ìjẹ̀tàn lọ́wọ́ báyìí. Wọ́n jẹ lọ́wọ́ báyìí. Wọ́n fi omi lò ó. You are so heartless. Look at the way people are dying. Up till now. In those days, we heard about the kidnappers. Àwọn gbọmọgbọmọ la máa ń pè wọ́n, gbọmọgbọmọ. In these days, see gbọmọgbọmọ, they kidnap, they don't even kidnap babies again. They kidnap human being. They walk to you anywhere. Corner, you might abduct. They begin to ask for money. Kidnapping has become so lucrative a business now. Kidnapping has become so lucrative in Nigeria. Business tó mówó gidi wọlé ni. And we have government in power. Donald Trump said, "Let me come and do this thing." Someone said, "Come, don't come, oh, don't come. Oh." Whether he's coming is the issue, I don't know. Whether he's not coming is the issue, I don't know. The fact remains, Nigeria needs help. I need ìrànlọ́wọ́ o. Ipá ìjọba ò ká, agbára á ti bọ́ bí ẹlẹ́ran ara o. Ipá ti dópin. And when you know you are close to the wall, the next thing is to look for help. If this thing continue like this, anything can happen. It does not take devil to destroy Nigeria in just one day. One day. Everybody, everywhere will level up. What do we have? Nigeria, what do we have in terms of Ukraine? Are we comparing ourselves to Ukraine? I believe at this point in time, we have to wake up to whatever will be the solution of this country, of this present situation in the country. What, apart from insecurity, what do we have? How many people can boast of electricity to up to 10, 15 hours? Apart from insecurity, what are the things the masses enjoy? Is it good roads? Electricity? What are the infrastructure that because we enjoy this thing that will make us say, yes, Nigeria is a great nation? Nigeria is a great nation indeed. Nigeria is blessed. Unfortunately, we are not having the grace of great leaders. Leaders who could do something. I have read the biographies. I've done a lot of researches on some Nigerians, prominent Nigerians who have actually made the world great. Nigerians who have made the world great. They won't dabble into politics because they know the kind of politics we play here can destroy, can mar things. Most of people who are involved in politics, they are rogues, criminals. That's how you find some decent ones among them. They are not able to mingle. I don't want to mention names. We have some decent politicians, they find very difficult to mingle. I remember when Baba some years ago was trying to define what it is to become a politician. He was asked, can you kill? Can you lie and stand by it? So these are the qualities, the definition or the things you need to become a politician in Nigeria. It's a shame. People are leaving the country. You think they are happy where they are? No, it's an escape route. They are escaping not because they find pleasure. I've been to some countries in Nigeria, in Africa, in the world, and I've seen what is happening in this country. It is not that Nigerians are over there are finding it easy. If things are stable in the country, I tell you, that exodus of you coming back to Nigeria. But when the place has become inhabitable, what do you expect them to do? Imagine somebody coming from overseas, tell me come and stay in my country. Within a week, he was assassinated. Some are kidnapped. Family coming to the country, the whole family coming to the country, only to discover that the husband and the children kidnapped or killed. So you still want it to remain in that country.
About how many? I mentioned Ileya, yes. After Ileya, I did another song. Tètè máa bọ̀ Olúwa tètè dé. Tètè máa bọ̀ Olúwa tètè dé. Ọmọ Nàìjíríà mi retí rẹ. Àwa tá ti fomijé fúrúgbìn, gbàwo la ó fayọ̀ ká? We are still in that tears. Tears has not left us. A sì fi omijé fúrúgbìn náà lọ, ìgbà la fẹ́ ká? When will the harvest come? When we have leaders who do not allow harvest, all for us to labor, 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 and labor till we die. It is dangerous. I wrote so many other songs. The present administration, it was during the time of President Jonathan, when the hardship became, I never even knew, nobody even knew then that there was no hardship there. We were just enjoying. Dollar was 160 to $1. What's something to dollar, $1. This when the supposed subsidy was removed then. That came out, everybody was shouting. That was then I said, Olúwa bójú wolẹ̀ Nàìjíríà o, Nàìjíríà o, ẹ ò fura. I said, Olúwa bójú wolẹ̀ Nàìjíríà o, ẹ ò fura. That was how many years ago? Nàìjíríà o kò fararọ, nǹkan ò fararọ nínú ilé, ẹ̀rù ń bani, àyà ń foni, kò sẹ́ni tó mọ ohun tó lè ṣẹlẹ̀. Boko Haram wọ́n bá wa fínra, armed robber wọ́n fogun jani, economy wọ́n bá wa fínra, àwọn ìjọba wọ́n fogun jani, ọ̀nà ò dáa, ìlera ò sí, iná wa tún ṣe mọ̀nàmọ́ná, ìjọba wa ò tiẹ̀ bìkítà, wọn ò tiẹ̀ ṣàánú mẹ̀kúnnù. Faraniyan subsidy orí epo, fuel subsidy, ìyẹn la fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Olúwa jọ̀ọ́ má máa wò wá níran, ọmọ Nàìjíríà ń sunkún sínú, ṣáà ń sunkún sínú báyìí. Up till now, a sì ń sunkún sínú. Tí a bá ní oore ọ̀fẹ́, our leaders, they watch the social media even more than their TV for grateful hearts tí wọ́n lè share broadcast yìí kó lè débi tó fẹ́ dé. Àwa kún wa àdákẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà o. We were talking. There are times when you are talking to somebody who does not have a listening ear. You'll be discouraged, but you will not repent. No retreat and no surrender. I thank God for one of my brothers. There was time when I did this song. Ẹ̀gbọ́n mi pè mí ní, "Àbúrò, take it easy o, àwọn orin lágbára o, àléèyàn lókè o." Yes, I don't have anybody in the government, but I have God. I have somebody in God's government. I don't have a godfather, but I have God the Father. Mo máa ń sọ fún yín pé ẹ̀rù ò bà mí, mi ò dá dúró. Àyà ò fò mí, mi ò bá yín ṣàwo. Bẹ́ẹ̀ ni ikú mi ò sí lọ́wọ́ ènìyàn, ẹni tó rán mi ló lè mú mi. Ọ̀rọ̀ ẹnu mi kọjá òye ènìyàn, ẹni bá lójú ẹ̀mí ló lè yé pé ọ̀rọ̀ nìkan kọ́ ló ń jáde. Ọ̀rọ̀ yìí jáde pẹ̀lú iná, ẹni máa fojú di iná jó. Ọlọ́run ọ̀rọ̀ ló rán mi níṣẹ́. Ọlọ́run Èlíjà ló ní kí n máa fọ̀n. Tẹ́ bá tú mi, ẹ ò lè dè mí, tẹ́ bá dè mí, ẹ ò lè tú mi. Kò sọ ìjà tá a kó papọ̀ lórí tẹ̀lé mi tó máa gbérí. Bí mo tilẹ̀ ń dání àfonífojì òjijì ikú kì yóò bẹ̀rù, torí Olúwa ń bẹ pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀, wọ́n kóra wọn pọ̀, wọ́n ń ṣolùtùnú mi. Màá jíṣẹ́ tán rán mi o. Wọ́n ní wọn kì í pò má gbolé, kò ń ṣàgó ní kèmí fúnra mẹ́ẹ̀ lè pò mọ́ mi lẹ́nu. Anybody who's aggrieved upstairs, anybody is aggrieved in the government, whatever power you have, tọ́lọ́run bá fàyè gbà ni o, if God permits. Iná ti jó dórí kókó ní Nàìjíríà àti bí ojú àgbà mi bàbá kíyèsára ibi tá à ń lọ yìí. Ibi tí a dojúkọ yìí ó léwu. I remember about almost 2 years ago now, when the present president assumed power, when he became the president of Nigeria, I did a song immediately.
I was not speaking in parables. I was sending a direct message to him. Bí wọ́n gbọ́, bí wọ́n ò gbọ́. Immediately, President Bola Ahmed Tinubu took over power. Immediately, that God showed me that revelation of what was and what is about to happen. And I put it into the normal language I understand, music. Music is so powerful. Let me approach this thing through the gift of God in my life. 2 years, almost 2 years ago. Look at what is happening. And you want to tell me God is not talking to our leaders? God is talking to Nigerians, talking to our leaders. But wọ́n ní gbọ́. At times I look at some things. Ah, Jésù mi o. Look at Kwara State. Look at Kogi. Look at the northern state. Broad daylight. People are kidnapped and they are killed. Most insane of this city, entering into the church of God. Àwọn yóò bẹ̀rù Ọlọ́run mọ́, kẹ̀dẹ̀ mú àwọn kẹ́ slaughter ẹ̀ kẹ́ pa wọ́n. Now the question I want to ask is, what are the reasons? Or what were the reasons? That's it that started since that period. Tí ẹ fi ń pààyàn. Kí ni reason tí ẹ fi ń pààyàn? Kí ni nǹkan tán béèrè gan tán fẹ́? Kí ni nǹkan tán fẹ́? You have to go to the churches to kill. Whether it's religious or not religious, if it is a religious thing, you have the right to worship the God you want to worship. Ẹ lọ bá wọn tí wọ́n tán bọ Ṣàngó àbí tán bọ Ṣọ̀pọ̀nná. Now you choose to attack peaceful set of people who choose to worship their God the way they want it. It is insane. Dùgbẹ̀dùgbẹ̀ tí mò ń sọ in that song. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mí lókè tá ò bá kọ́ bí ara sí tó wá lọ jábọ́ tẹrú tó máa ń foríko, ṣé kò tí wọ́n ti ń foríko báyìí? Our leaders, they are thinking because of the security they have, there are ways you can get penalties or get punished for whatever offense you commit. Ṣùgbọ́n Ọlọ́run ni ọba tí kì í mú kó tó kò ń léèyàn kó tó bá yàn, kò léèyàn kó tó bá yàn. Nígbà tó máa dé, wẹ́rẹ́ ló máa dé. Oh. One of the songs I wrote in this album, Anointed Promise. Wọ́n tún ń pè bí kan ní Aso Rock pé ààbò tó dájú ń bẹ lóde ọ̀hún. Ẹ jọ̀wọ́, kí ló ń jẹ́ Aso Rock níwájú ọba tó sọ̀rọ̀ tí iná yọ? That's the question. Your Excellency, ẹ múra. That's another song from album Gba Gbogbo Ògo. Your Excellency, ẹ múra. Your Royal Majesty, ẹ múra. Gbogbo aláṣẹ Nàìjíríà, bóyá lẹ rò pé kú lédè alágbára ń sùn bí òkè. Níbo lẹ ti fẹ́ lo ayérayé? Ilé ológo ń bẹ níbẹ̀, ọ̀run àpáàdì ń bẹ níbẹ̀. Àwàdà kọ́ni náà jóniru, ṣe wéré tágìrì sọjí má ṣe sùn. Gbogbo ọmọ ẹ̀jẹ̀ alẹ́ má sùn lọ, ìjáfara léwu, ẹ ṣọ́ra. Inú álbọ̀mù yẹn. That the God sent ministers are not talking is a lie. Àwọn èèyàn wọn fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, wọn fẹ́ gbóhùn Ọlọ́run. Àwọn apostle of songs, they have spoken. Wọ́n ti sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n àfẹ́ gbọ́. Ó délẹ̀ báyìí o. You see bounce back to the church, ask them to pray. Èmi ò ní ká má gbàdúrà o. I'm not saying we should not pray. No, I'm not saying that at all. Nǹkan tí mò ń sọ sí ni pé àwọn tá à ń gbàdúrà fún, they continue with their atrocities. See, when during the political period, the electionary period, you will see these leaders, wicked leaders, they will start bringing all these boys on the streets, those boys and girls that parents could not afford to send them to schools. They will bring them together, they will give them money, small money. They buy weapons to them to go and destroy properties and destroy people. Láwọn tó òbí wọn tí wọ́n rówó rán wọn níṣẹ́ lọ sí school, tí wọ́n níṣẹ́ tí wọ́n á kówó fún wọn. Among this leader, I'm one of them. Ìtààmú. You could afford To steal the money from treasury of the government to pay for the school fees of your own children up to 2035. Ah, àwọn èèyàn wicked. And the same person is on the streets, still talking louder, still saying, "Yes, we are here." I am begging anybody who is watching this broadcast, please share to as many as possible platform. Let these people know that we are conscious, we are aware of their wickedness. Ṣé torí pé a ti dákẹ́? Hey, yíyọ ẹkùn kì í ṣe tójó. Your Excellency, ẹ ò fura. All of the excellencies you can mention about, you can mention. Ẹ ò fura. A lè má lè jà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ṣùgbọ́n a ní Ọlọ́run tó máa ń jà bí iná. We have a God who moves out with consuming fire. He does not spare anybody. You can kill us. You cannot kill our intentions. You can't kill our intentions. If you kill every one of us, thousands will rise to fight you. Mo tún bẹ̀ gbogbo àwọn tó ń gbọ́, my colleagues, both senior, younger colleagues, please help this broadcast to move. You are permitted to share this broadcast. Ẹ jẹ́ kán gbọ́. Maybe lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí. I say lẹ́ẹ̀kan sí. At every time when I minister like this, I will tell God, this could be my last broadcast. I don't care. Ṣùgbọ́n kí a lè wí nípa tèmi pé mo ṣe wọ́n tí wọ́n lè ṣe. I be able to move. Please, please. You will see a minister, whether serving or not serving. You go to your video your garage where you park luxury vehicles for the children of these poor people you are using in election to see. Nǹkan tá à ń fọwọ́ yín ṣe eléyìí. Stupidity. We are insane. Ah! We are insane. I am telling you this. Nǹkan kan ṣe wá, kò ń ṣe ẹyọ kan. So many things are wrong with us in this country. Move through the city with security. If you know what you are doing, the masses are with you, and you are the masses are enjoying. You don't need those securities. In overseas there, some of these leaders, they move about. How many of you can move about after your 10 times in office? So lè jáde, ó lè wicked people, killers, murderers. Ẹ lè jáde. You can't come out. Tó pé ṣe ọwọ́ yín ni. Ó dẹ̀ ń tọ́ yín lẹ́yìn o. The evil that men do, live after them. Àrọ́mọdọ́mọ yóò ní bọ́nú ẹ̀, I tell you. Kò ń ṣe pé o, ó ti wà ní, kò sí ni. Wọ́n máa jẹ́, àwọn yẹn á jẹ́ pátápátá. Look at some of them like this. Where are their children? Look at that man in the jail in United Kingdom. If it has been in Nigeria, oh, they will just brush it aside. Could it happen in Nigeria? Nigeria is a place anything can happen. You can go away with anything. You can go with anything. Play yẹn jalè yẹn, ó ti kó dé, ó ti kó yẹn lẹ̀. So kò sí consequences. Míì ló kó lẹ̀ nu kìíní, akó díẹ̀ lẹ̀. Then wọ́n á tún lọ pín yòókù. Ó lè gbé, ó lè gbà. Thief carrier, thief taker. Kí ló ń ṣe ń sọ? We are so comfortable. We are so comfortable. We have not seen anything. The time I wrote the song Ileya and they wanted to Mabo, we were just joking there. Enjoyment, enjoyment, 1993, 1993, 1994. We never knew we were so enjoying then. Look at what is happening today. Back on where they took fuel from 44, she said, he said 40 naira, 4 naira to 7, 12 naira. And they said, "Hey, hey, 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 we are shouting." Now let us shout now. You know how many people, how many vehicles tó ti gorí odó that have climbed the mortar? People could not afford to buy fuel. Some had sold their vehicles to divert it to something else. They were trekking. And is there sanity in such community? Is there sanity in such nation? Those who live in diaspora, they are afraid of coming home. Not even afraid of the government. They are not even afraid of the kidnappers, though. They are even afraid of you and myself. They are afraid of you and myself. A brother is in overseas and he wants to establish a company here. And he said, "We are the one that you are going to oversee the company." The first set of money sent to you. Ó dàbá àsìkò náà ó lọ ń kọ́lé. Ṣebí so, but if you are able to do the business and you are successful in that business, the money, your own part of the money, can gradually become money you can use to build house. No, the capital tẹ̀ lọ́n ti ṣiṣẹ́ fún. Ah, come and see the way people in this place are working. The kind of joy you cannot even imagine. Tí wọ́n ń ṣe, tí wọ́n ti délé tẹ̀rọ lọ́wọ́ wọn. So the next thing is to kill them and take the money from them. Dehumanize them and so many things. Make them run crazy. Eh? They don't want to come back to this place because of those things. Government, even the àwọn tó jẹ́ ẹbí. So who wants to lose his life? It would have been stupid. I'm so sorry for the time I'm taking. I'm inspired this morning. I've been struggling with myself, the spirit in me, for the past 1 week to talk. But I said, Lord, I want to wait till when I fully receive what I want to say. I don't want to just begin to mess up here, saying things because I want to please somebody. Who is the person I want to please? The only person I want to please is God. God. You may not see whatever I'm saying. It's not compulsory. You may not buy the idea of what I'm saying. It is not compulsory. As long as he who has sent me is enjoying what I'm doing, I continue to do it. Iná ti jó lórí kókó. Ká máa gba àdúrà, ká máa gbé ìgbésẹ̀. Ká máa gba àdúrà, ká máa gbé ìgbésẹ̀. In your community, if you see anybody whose life is questionable, raise alarm. Tí o ń sìn, when I say go to the police station now, I'm saying, kí la fẹ́ bá ní police station? Imagine in an accident location, spot, people in the vehicle, majority of them die, someone rushed to the hospital. You cannot imagine the police who are supposed to see the police, whether the police or the forces, whether the police, the security, the traffic men, all of them that are supposed to see, they were the ones who were stealing the properties of those they are supposed to protect. It doesn't matter. It doesn't matter. We are going gradually. If we allow this to deteriorate to a level we can no longer control it. The country president who said he is coming to visit Nigeria, he won't even say anything again. You need to see them. Boko Haram will do a video. How does he get internet connection? How does he operate the system? And we could not even locate them. In those advanced countries, the day you enter that place, I was fortunately or unfortunately, maybe see, let's say fortunately, I tried to, when I got to the US that year, the immigration officer was trying to tell me something. And I was able to spy the camera, and I saw my picture. Oh, not the what I was wearing that day. My picture of another place. I look at this place. This is an ocean, which means everywhere you go, they see you, they monitor you. Can you count the number of immigrants in Nigeria that they have been here? Ìmí ti fẹ́yàwó, ti lọ́kọ, ti gbogbo ẹ̀ sí Nàìjíríà, jẹ́ pé gan ti di orúkọ ẹ̀. Ó dẹ̀ ti ibi tó wà, ó ti ń pàṣẹ gan. Ó ti ń pàṣẹ, ó ti ń dalẹ̀ rú. In UK sometimes, a vehicle hit a brother. It wasn't a serious thing, but he fell down. He fell down. Immediately people rushed to the place to assist him. So somebody was now saying, "Let us call the police." Say, eh? Don't call police, yo. Kò ní ìwé. Ó ti kó máa pe ọlọ́pàá sóun mẹ́rin, wàhálà ti dé, kò ní ìwé. Call police. Illegal immigrants ní Nàìjíríà. Wọn kò ló máa lérí pé I will deal with you, I will kill you. Ẹ nítorí ọmọ nílẹ̀ wa. A ti ṣí Ọlọ́run. Ọ̀nà àbáyọ. Let the church rise up now. Continue your prayer. Continue your message. We have to be guided about the messages we preach now. Prosperity will end here. Let us preach a message that will take us to the kingdom of God. Not you. No. Not telling people that ogun àánú ayé. The pastor talking, ogun àánú ayé yín sir. Àwọn tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, those of us that are women ministers of God, we stomach thing. A kàn wọ́n aṣọ lórí ogun ni. Putting our garments on our challenges, our battles. A gbé aṣọ sí orí ogun ni. A gbé aṣọ ogun wọ̀ ni.
Àgbé aṣọ bogun ni, kò sẹ́ni tí ò lógun láyè. Don't tell me come and tell you pé ogun wà nílé yín, no. Kò sí ni gbogbo nǹkan, all this battle, they have terminal period. Ó máa wọ́dẹ̀ máa ń lọ ni. Ó ló sọmọ lókù bẹ́ẹ̀ ni wọ́n ní sí pẹ̀lú òkú ẹ̀. Ó máa wọ́ máa lọ. Huh? Time and season. Whatever you see you are passing through is just going to be for a short period. Church, let us wake up. Continue our prayer. You see, the prayer of the righteous availeth power. Let us continue our prayer more than before now. Let them see power works, it does not work. While we are praying, we are taking steps. While we are praying, we are taking steps. We don't come to the altar and showcase our wristwatches, the kind of phone we use, the kind of clothes we wear, and the kind of house we live, the kind of vehicles we ride. No! We don't come and turn ourselves to God, untouchable. The people we preach to cannot near us. All of those things, all those ceremonies you put with that are taking over our altar, we should stop it now. That's why you see people who are stealing money, blood money, coming to pay tithe to the church. Tell me why the church will grow. God will not be part of that place. I am sure I'm talking to somebody this morning by the grace of God. Not only somebody. If I'm talking to 10 persons, I'm the 11th person. There's no way I can isolate myself. I am not talking to. If I see 10 persons before me talking to them, count 11. I'm the 11th person. Nigeria, ẹ jẹ́ ká sọjí o. Ẹ jẹ́ ká sọjí. If you have any of these people in your church, speak to them. Let jẹ́ kó mọ̀ pé ẹ̀sà ó lè níyìn o. Ẹ jẹ́ kó bínú. Tó bá bínú, ó better jù pé kò má sòótọ́ fún un. The book of Ezekiel chapter 3, I think 17. Son of man, I have sent you to the house of Israel. Tell this man what he is doing is wrong. If the person eventually dies, he said his blood will be on his head if you tell him. But if you do not tell that person, the blood will be upon you. What foolishness will have gotten to you that will make you carry the blood of another person? Ṣé yẹn máa ń jí ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ ni? No. Ẹ jẹ́ ká sọ tiwa. Mo ń sọ tèmi báyìí o. I am saying my own lady ọ̀la sọ, ah, tẹ̀lé mi, ah, that man, he said it. Yes. Reason I've been saying for so many years. Don't listen to a saint. I am not one. But the Spirit of God are taking over me this morning, this moment, to speak what I'm saying. Let it sink and share it. Everyone sharing this thing now, and those that will share this later, Nigeria will not happen to you in the name of Jesus. Situation in this country will not happen to you. You will never become victim in the name of Jesus. Don't let us sleep because we are not direct victims. And I want to tell everybody in the media, every facet of media, print media, television media, electronic media, be mindful of the messages, your reports, your broadcasts every time. Don't mislead you by fake news. Do not mislead people. I am begging you. The media people, the journalists, and the judiciary, please, let bring peace to Nigeria. Judiciary and the journalists, the media practitioners, let bring peace to Nigeria. You have roles to play, not one role. If you are very sincere about your role, Nigeria will be in peace. Don't condemn the right person and commend the wrong person. Ẹ má gbé ẹ̀bi fáláre, ẹ má gbáláre fẹ́lẹ́bi. I'm going to stop here until the very first time that I'm inspired by God to come out and talk to you. I remain yours ever. Tìmí Ọ̀rọ̀kọ̀yà tẹ̀lé mi, ọmọ Òṣùkọ̀yà nílé Mẹ̀sílẹ̀. God bless you. God bless Nigeria.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.